Ayé wá rírì. Lábẹ́ agbára mímọ́. Ah, máa bọ̀ wá, Olúwa máa bọ̀ wá.
Wọ́n nǹkan bí bá lọ wọnú ẹ̀mí.
Ẹ má ìwọ́nú ẹ̀mí o. Ẹ má ìwọ́nú ẹ̀mí o. Àwọn artist.
Gbọ́ tuntun, orin tuntun tó ń bọ̀ jẹ́ kọ́. Agbára, agbára kan wà tó ju gbogbo agbára lé lọ. Aláṣeyọrí, agbára ló kù tó máa béèrè fún. Orí mi lọ́dún tó kọjá, lábẹ́ mọ́tò, àwa mẹ́rin, àkú, àdẹ̀wà bí. Agbára yẹn ló máa béèrè fún. Ojú oorun náà ti máa ń ṣiṣẹ́ burúkú. Agbára, agbára kan wà tó ju gbogbo agbára yẹn lọ. Ọba ńlá, ọba ńlá kan wà tó ju gbogbo ọba yẹn lọ. Ọwọ́ iná, ọwọ́ iná kan wà tó lè sókè ìyọrí níbẹ̀. Ìka èyí ni tẹ́sítẹ̀ lókè, àlùkò kan fàmù. Èyí ni tẹ́sítẹ̀ lókè, àlùkò kan fàmù. Agbára tí a kì í ti ń gbọ́ tó ń gbọ́ràn. Wọ́n lóògùn ni mò ń lò. Wọ́n ní kò pọ́síbù. Àrèjì ni lábẹ́ mọ́tò. Tírélà látẹ̀yìn wá gbá mọ́tò mi wá bẹ́ tírélà lọ. Ó dẹ̀rùn. Àdẹ̀kù.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Hey!
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ.